Sórí ọ̀gá mi gan ló fẹ́ bàtà. Bó ṣe wà yẹn, fàdá ni wọ́n wọ̀n mẹ́nu ẹ̀. Bàbá ò dàrí rárá, wọn ò fún kàtà rí.
Chief.
Kí ni mission ẹ láti wá bá mi? Kí ló ti fi àwọn fóònù ẹ ṣe? O ti record note mi.
Ìwọ tí mò ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ìgbà tí wọ́n wá sọ́fíìsì ẹ̀, mo rí ẹni tó lóyún gangan. Bọ̀bọ́ yẹn ní bá ẹ̀ báyìí, ó parí, ó wọ ash colour, ó ní jean, ó dẹ̀ wọ tennis. Tó ń sọ fún ẹ pé òun ò lóyún níwájú ọ́fíìsì ẹ, níwájú mọ́tò Hilux kan báyìí.
Tó ń sá marathon lọ, sá marathon bọ̀, tó ń bí kiri, kí lè ṣẹlẹ̀?
Òṣojú ẹ̀ fọ́ ni, ṣé o mọ̀ pé mo ti lóyún?
Ó ní kíni?
Oyún.
Ìwọ lóyún?
Bẹ́ẹ̀ ni, mo ti lóyún.
Ṣé o fẹ́ kó bímọ mọ́? Ìyẹn ní ìṣòro. Wọ́n lè rán ẹ́ lọ́wọ́ náà.
Oh wow.
Fún mi ṣéǹjì díẹ̀. Máa pa ni. Kí wọ́n dẹ̀ máa dá tọ́mọ.
Ìwọ dá sí, ìwọ rọ nínú rẹ̀, wọ́n mọ̀ wọ́n ló rọ̀ǹgì. Wọ́n lè sọ bẹ́ẹ̀.
Kí ló rọ nínú ẹ̀tọ́ tó ní wọ́n ìjọ ọmọ ẹ̀ fàyọ, ó kìbọ̀, ó fàyọ, ó kìbọ̀, ó ká ẹsẹ̀ mọ́ mi ò jẹ́ ìdílé tán.
Bí ìwọ ṣe ń bímọ léraléra yẹn, èmi lọ́lọ́run fi ń bá wí.
Ẹni tó ní ẹran ara ní ń bínú.
Wow! Thank you.
Mommy, this is Rolake, my fiancé.
Tí ọ̀rọ̀ tí mo sọ yẹn ṣó pọ̀ ju ẹnu mi lọ ni?
Kò pọ̀ ju ẹnu yín lọ.
Mi ò lè advice wọn.
Ẹ lè advice wọn. Àmọ́ ṣe mọ̀ pé àwọn ọmọ ayé ìsìn, ara wọn máa ń kó tó ọ̀rọ̀.
Mo ti lóyún, Báyọ̀.
Tí o ti sọ, mo ti gbọ́. Ó yẹ kó dẹ̀ ti rí nínú countenance wípé I am not interested in anything tó bá ní ṣe pẹ̀lú oyún àbí kíyàn di bàbá ń sìn. Ó fọ́ ọkùnrin pẹ̀lú lóyún.
Mọ́mí Mọ́mí, ẹjọ́ lórí ọ̀dọ́.
Èmi kọ́ ni mo lóyún.
Mọ́mí, Jídé ló lóyún nù.
Mọ́mí, èmi kọ́ ni mo lóyún. Kí ni gbogbo nǹkan tó bá mi kóra? Kí ni gbogbo òwe àtàṣàmọ̀ tó ń pa yìí? Èmi ò subscribe sí gbogbo eléyìí o.
O subscribe sí. Ṣó jẹ́ DSTV ni? Tí bá máa di ọlọ́mọ láyé, inú ẹ̀gbẹ́